Lọ́pọ̀lọpọ̀ lórí àṣeyọrí ètò VBS wa.
I was told to tell you that the Lord will replenish our strength,
Wọ́n ní kí n sọ fún wa pé Olúwa yóò tún okun wa ṣe.
that the Lord will bless us with manifold blessings,
Olúwa yóò fi ọ̀pọ̀lọpọ̀ ìbùkún yóò fi fún wa.
and that they are proud of us
Pé àwọn sì mọ rírì wa o.
and praying for us also.
Báwọn sì ń gbàdúrà fún wa bákan náà.
So let's keep on praying for them as well.
Jẹ́ kí àwọn náà túbọ̀ máa gbàdúrà fún wọn.
Second Kings chapter 17, verse 1 through 24. But let's take the first 10 verses. I want us to read to 24, but we'll take the first 10 verses.
A ó ka ẹsẹ̀ 10 àkọ́kọ́, ṣùgbọ́n títí dé ẹsẹ̀ 24 láti máa mú ìwàásù wá.
Let's rise up on our feet in respect to the reading of God's word.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa bí a ṣe ń bọ̀wọ̀ fún kíkà ọ̀rọ̀ Ọlọ́run.
Let's read responsively.
A ó kà ní àkàgbà.
I read verse 1, you read 2 till we get to 10.
Oníwàásù ó ka ẹsẹ̀ kìíní, àwọn ó ka ìkejì tí a fi di ẹsẹ̀ ìkẹwàá.
The Bible says in the 12th year of Second Kings, First Kings, First Kings, First Kings. Sorry.
Ọba kìíní, ẹ má bínú, ìwé àwọn ọba kìíní orí 17.
I kept on saying second, Abby. It's first. I'm sorry.
Àwọn ọba kìíní orí 17.
And Elijah the Tishbite, who was of the inhabitant of Gilead, said unto Ahab, As the Lord God of Israel liveth, before whom I stand, there shall not be dew nor rain three these years, but according to my word altogether now. And the word of the Lord came unto him, saying, Get thee hence, and turn thee eastward, and hide thyself by the brook Cherith that is before Jordan altogether. And it shall be that thou shalt drink of the brook, and I have commanded the ravens to feed thee there. So he went and did according unto the word of the Lord. For he went and dwelt by the brook Cherith, that is before Jordan. And the ravens brought him bread and flesh in the morning, and bread and flesh in the evening, and he drank of the brook. And it came to pass after a while that the brook dried up because there had been no rain in the land. And the word of the Lord came unto him, saying, Arise, get thee to Zarephath, which belongeth to Sidon, and dwell there. Behold, I have commanded a widow woman there to sustain thee. So he arose and went to Zarephath. And when he came to the gate of the city, behold, the widow woman was there, gathering of sticks. And he called to her and said, Fetch me, I pray thee, a little water in a vessel that I may drink. May the Lord bless the reading of his word.
Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀.
We still have more, about 14 verses to read, but we'll keep going as we move on with the message.
A sì ní bí ẹsẹ̀ 14 sí kí á kà.
Let's bow our heads for prayers. Father Lord, we thank you this morning for all that you've done. Thank you for the blessings to be back in your house. Thank you for the Vacation Bible School, how you have bestowed your blessings upon our program. And how much we pray as you are back in your house this morning to hear your word. May you please speak to our hearts.
Amen.
Energize us, strengthen us, and help us to be blessed by the time we are leaving this place.
Amen. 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 Amen.
Thank you for what you are going to do.
Thank you, Lord.
For in Jesus' name we pray.
Amen.
Let's be seated, please.
Ẹ jẹ́ kí á jókòó.
Let's be seated. Let's be seated, please.
Ẹ jẹ́ kí á jókòó.
Let me quickly see if I can still fix it. If you look at the passage that was read,
Tí a bá wo ẹsẹ̀ Bíbélì tí a kà
not quite long,
láìpẹ́ yìí,
we found out, is it on? Better now, but I can't insert it into my clothes, so we have to manage it that way. I'm sorry. So, the passage we read is a popular passage of scripture.
Ẹsẹ̀ Bíbélì tí a kà yóò jẹ́ ẹsẹ̀ Bíbélì tí ó gbajúgbajà nínú Bíbélì.
Talked about Elijah
Tó sọ̀rọ̀ nípa wòlíì Elijah
and of course what he went through.
àti nǹkan tí ó là kọjá.
How he spoke about how he prayed that there should be no rain, there should be no rain.
Bí ó ṣe gbàdúrà pé òjò ní rọ̀.
And of course there was no rain.
Bẹ́ẹ̀ ó sì rí bẹ́ẹ̀, òjò rọ̀.
And we found out that he went through some things too
A sì rí pé òun gangan náà la àwọn nǹkan kan kọjá bákan náà.
for not having the rain that was necessary for the country.
Torí pé òjò rọ̀ ní ilẹ̀ náà.
I know we all actually believe that when we are in the will of God,
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa la gbàgbọ́ pé nígbà tá a bá wà nínú ìfẹ́ Ọlọ́run,
we always think everything should be in place.
A máa ń lérò pé kí gbogbo ẹ̀ kí ó ṣá wà nípò ni.
We feel our lives will be better
À ń lérò pé ó yẹ kí ìgbésí ayé wa kó dára sí i.
and we probably won't face any hardship.
A ò sì ní ní ìnira kankan bí tí wù ó mọ.
Unfortunately, the opposite was what Elijah faced.
Ṣùgbọ́n ó ṣe ni láàánú, A rí pé nǹkan tí ó lòdì sí eléyìí òun ni nǹkan tí Elijah ní ìrírí rẹ̀.
He was the one that prophesied that there won't be famine, there will be famine in the land
Òun gangan ló sọ àsọtẹ́lẹ̀ pé ìyàn yóò mú ní ilẹ̀ náà
due to the sin of the people of Israel.
nítorí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì.
But despite the fact that he wanted God's will to be done,
Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé ó fẹ́ kí ìfẹ́ Ọlọ́run kí ó ṣẹ,
he still faced some hardship while in the will of God.
òun náà sì tún la àwọn ìnira kan kọjá bó tilẹ̀ jẹ́ pé ó wà nínú ìfẹ́ Ọlọ́run.
Almost every Christian wants a situation about saying, when I'm in the will of God, I think things should not be this way, it should be that way. We have our own description of how the will of God should be.
Onígbàgbọ́ ló ní àpèjúwe bó ṣe fẹ́ bí wọ́n ṣe fẹ́ kí ìfẹ́ Ọlọ́run kí ó rí pé nígbà tá a bá ń wà nínú ìfẹ́ Ọlọ́run o, báyìí ni mo ṣe fẹ́ kí nǹkan ó rí, mi ò fẹ́ kí ó rí báyìí.
This morning I want to speak on this subject,
Ṣùgbọ́n lówùúrọ̀ yìí a fẹ́ sọ̀rọ̀ lórí àkọ́rí yìí.
being in the will of God.
Wíwà nínú ìfẹ́ Ọlọ́run.
Being in the will of God.
Wíwà nínú ìfẹ́ Ọlọ́run.
Elijah was a man that loved the Lord
Elijah jẹ́ ẹni tí ó fẹ́ràn Ọlọ́run lọ́pọ̀lọpọ̀
and that wanted his will to be done.
tó sì fẹ́ kí ìfẹ́ rẹ̀ kí ó ṣẹ.
The reason why he prayed for no rain
Ìdí tí ó ṣe gbàdúrà pé kí òjò kí ó má rọ̀
was not because he wanted to just flex his muscle.
kì í ṣe pé nítorí pé ó fẹ́ fi yan gan o.
That àwa wòlíì, àwa lè sọ pé kó rí báyìí, kó sì rí bẹ́ẹ̀.
Yeah, yes, we are the prophets, we are the prophet that normally say this will come to pass and then it will come to pass.
The reason why he prayed for no rain
Ìdí tí ó ṣe gbàdúrà kí òjò kí ó má rọ̀ ó ní láti fi hàn wípé Ọlọ́run òun gangan ni Ọlọ́run.
was to show that God is God. At the time they were
Ní àkókò tí wọ́n wà ní ilẹ̀ Ísírẹ́lì,
in Israel, they were already given to the worship of Baal.
wọ́n ti ń sin òrìṣà Báálì.
They were given over to worship of Baal. Almost probably 95% of the people of Israel were worshiping Baal.
Bẹ́ẹ̀ bí ìdá 9.5 nínú 10 ló ti ń sin Báálì nínú ilẹ̀ Ísírẹ́lì nígbà náà.
And Baal was believed to be a fertility god.
Bá òrìṣà Báálì, wọ́n sì lérò pé òrìṣà tó kó máa ń jẹ́ kí nǹkan ó pọ̀ ní ilẹ̀ sí ni.
They believe it's the one that give them children.
Wọ́n gbàgbọ́ pé òun gangan ló ń fún àwọn lọ́mọ.
Ṣé mọ̀ pé tá a lè fi wé Báálì nísìn òun ni Ọ̀ṣun.
You know what we can probably compare with Baal then was the Osun of today.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Is that not so?
Wọ́n ní wọ́n gbọmọ lọ́dọ̀ Ọ̀ṣun.
They requested for the child from Osun.
Wọ́n ní kò sígbà wọ́n sin Ọ̀ṣun tójò ò ní rọ̀ torí inú òjò wọ́n ti máa ń ṣe.
They are celebrating Osun festival that there will not be rain. Even though it's being celebrated during rainy season.
Inú òjò ni wọ́n ti máa ń sin Ọ̀ṣun. Wọ́n mú October rí, around this time ni.
They never pick the dry season. They normally celebrate it during the rainy season.
So Ọ̀ṣun eventually will rain,
Wọ́n wà ní pé Ọ̀ṣun rọ̀jò fáwọn.
making her like God of fertility, make things grow, make things.
Wọ́n wà ní pé Ọlọ́run tó jẹ́ kí nǹkan ó bí sí káwọn máa bí sí káwọn máa rẹ̀ sí.
And at that time, that was what Baal was all about.
Gẹ́gẹ́ bí òrìṣà Báálì bó nǹkan ṣe rí nígbà náà nílé yìí.
They worship Baal as the God that made things to be.
Wọ́n ń sin òrìṣà Báálì gẹ́gẹ́ bí Ọlọ́run tó máa ń jẹ́ kí wọ́n bí sí.
Is the one that brings growth.
Òun gangan ló máa ń jẹ́ kí wọ́n dàgbà sí kí wọ́n rẹ̀ sí.
Is the one that gave children.
Òun ló ń fún wọn lọ́mọ.
Is the one that makes rain to rain.
Òun ló ń jẹ́ kí òjò kí ó rọ̀.
So when Elijah came on board,
Ìgbà tí Elijah wá wá,
he needed to tell them that Baal doesn't have that power.
ó ní láti sọ fún wọn wípé òrìṣà Báálì ò ní agbára bẹ́ẹ̀.
He didn't have that power.
Kò lágbára bẹ́ẹ̀ rárá.
The only one that has the power
Ẹnìkan ṣoṣo tó nírú agbára bẹ́ẹ̀ ó ní Ọlọ́run òtítọ́.
is the true God. And I will show you that he's the one that has all power.
Èmi ó sì fi hàn yín pé òun gangan ló ní gbogbo agbára.
So he said, okay, there will be no rain.
Ó ní òjò ò ní rọ̀.
And Baal couldn't do anything about that.
Òrìṣà Báálì ò sì rí nǹkan kan ṣe sí i.
Until Elijah said, let it fall. God.
Àfìgbà tí wòlíì Elijah tún gbàdúrà pé Olúwa jẹ́ kójò rọ̀.
So which means Baal wasn't what they thought it was.
Ó túmọ̀ sí pé òrìṣà Báálì kò jẹ́ nǹkan tí wọ́n lérò pé ó jẹ́.
And of course, what Elijah did was what has been spoken about the people of God in Deuteronomy chapter 11, verse 16.
Nǹkan tí Elijah sì ṣe ó jẹ́ nǹkan tí a ti sọ àsọtẹ́lẹ̀ nínú ìwé Deuteronomy.
That whenever his people go into sin,
Nígbà tí àwọn ènìyàn Ọlọ́run bá lọ tí wọ́n bá dẹ́ṣẹ̀,
God was going to punish them.
Ọlọ́run yóò fìyà jẹ wọ́n.
If you read that Deuteronomy chapter 11, 16 and 17, God made them to understand that He's going to shut heaven.
Tá a bá ka ìwé Deuteronomy orí 11 ẹsẹ̀ ìkejì Ọlọ́run jẹ́ kó yé wọn pé òun ó jẹ́ kí ọ̀run kí òjò kí ó má rọ̀.
That there will be no rain. And nothing will yield like it's supposed to be.
Kò sì jẹ́ kí nǹkan lẹ̀ wọn kò ní jẹ́ kí ó dàgbà. Kò jẹ́ kí ó méso wá.
So what Elijah was doing was doing the will of God.
Nǹkan tí Elijah ń ṣe ó ń ṣe ìfẹ́ Ọlọ́run ni.
Am I right?
Àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
He shut the rain.
Ó rí i pé kò jẹ́ kí òjò kí ó rọ̀.
Not because he just wanted to show that I have the power,
Kì í ṣe pé ó fẹ́ fi hàn pé òun nílò agbára bẹ́ẹ̀ o.
but because he wanted them to know that the God in heaven is the true God.
Ṣùgbọ́n ó fẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run tí ó wà lọ́run òun gangan ni Ọlọ́run òtítọ́.
I'm telling you this morning, I don't know if you have been deceived.
Mò ń sọ fún yín lówùúrọ̀ yìí. Mi ò mẹ́ o ti tàn wá jẹ o.
I don't know if you have been involved in things that are no God.
Mi ò pẹ́ àgán. Àgán tiẹ̀ ti kópa nínú nǹkan tí ò kì í ṣe Ọlọ́run.
There's only one God that can turn things around for you.
Ṣùgbọ́n Ọlọ́run òtítọ́ ẹyọ kan ṣoṣo ló wà tó lè yí nǹkan padà fún ọ.
And that's the Lord of Lords, the Lord Jesus Christ.
Òun náà sì ni Ọlọ́run àwọn Ọlọ́run. Òun náà sì ni Jésù Kristi Olúwa wa.
Not Baal, not Ogun, not Oya, not mo fẹ́ lámọ̀tẹ́kùn mi mọ́ èwo ló tún kù ní.
Kì í ṣe òrìṣà Báálì o. Kì í ṣe Ògún. Kì í ṣe Ọya.
Not Ọ̀ṣun, not Ifá, not Ọbàtálá.
Kì í ṣe Ọ̀ṣun o. Kì í sì ṣe Ifá. Kì í ṣe Ọbàtálá o.
Ẹ máa supply mi. And whoever you think it is,
Àti ẹnikẹ́ni tá a lérò pé ó jẹ́.
People have been deceived today.
Àwọn èèyàn ti tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ lónìí.
They have been pushed and say, "Come."
Wọ́n ti ń tì wọ́n lọ́gbọ̀ngbọ̀n. Wọ́n ní wá.
Ah, Ifá ò ṣe,
Ifá will do it for you.
Ifá ò ṣe nǹkan kan.
And Ifá has not done anything.
And not that they don't exercise power,
Kì í sì ṣe pé bẹ́ẹ̀ wọn ò lágbára kan o.
but there's one that has all powers.
Ṣùgbọ́n ẹnìkan wà tó ní gbogbo agbára.
Elijah wanted to show the Israelites
Elijah ó fẹ́ fi hàn àwọn ọmọ Ísírẹ́lì
that the person that has all power
pé ẹni tó ní gbogbo agbára
is the one that shut the rain.
òun náà sì ni ẹni tí kò jẹ́ kí òjò kí ó rọ̀.
And when it's time for him to give you rain,
Nígbà tó bá sì tó àkókò fún láti fún yín lójò,
he will tell me it will be done that way.
yóò jẹ́ kí ẹ mọ̀. Yóò sì rí bẹ́ẹ̀.
Many of us, like Elijah,
Ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí wòlíì Elijah,
when we are on God's side,
nígbà tí a bá wà ní agbọn tí Ọlọ́run,
we always feel like things should move on smoothly.
àmọ́ òpè àwọn jẹ́ kí nǹkan máa dán mọ́rán ni.
The issue many Christians face today
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí oníwẹ̀ ọ̀pọ̀ onígbàgbọ́ ń dojúkọ lónìí
is that many really wish to even know if they are in the will of God.
Àwọn méjì àti máa ń lò pé àwọn jẹ́ ìgbìnjẹ́ mo wà ní òfin Ọlọ́run bí.
Because when you look at things, somehow you feel like, are things moving on fine? Are they not fine? Am I really sure I'm in the will of God?
Tí kò bá ti lọ bí ó ṣe kí ó lọ, wọ́n á máa bèrè lọ́wọ́ pé ǹjẹ́ mo wà ní òfin Ọlọ́run bí? Ṣó dá mi lójú bí?
Some wives are already questioning themselves if they are in the will of God marrying their husbands.
Àwọn ìyàwó mi tiẹ̀ ti ń bi àwọn léèrè pé ṣé ìfẹ́ Ọlọ́run ni fún mi láti fi ọkọ tí mo fẹ́ níbí?
And some husbands are already, "Ah, ṣé mi ti ṣìgbé báyìí? Ṣé ah, mo mi rò pé ìfẹ́ Ọlọ́run lẹ́ni tí mo fẹ́ yìí o."
Many husband are now saying, "Have I not married wrongly?"
And basically what is going on is because things are not what they expected.
Torí pé bí nǹkan ṣe ń lọ ní ilé wọn kò lọ bí wọ́n ṣe lérò.
So many young people are already thinking about how can I know the will of God when I'm navigating my future life as I'm moving on in life.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ti ń wò kí báwo máa ṣe mọ ìfẹ́ Ọlọ́run mo ṣe ń tẹ̀síwájú ní ìgbésí ayé mi.
When it comes to the will of God,
Àti bá ní ṣe pẹ̀lú ìfẹ́ Ọlọ́run,
we think when we are in the will of God, 100% things will move on smoothly.
Àmọ́ lérò pé nígbà tá a bá ti wà ní òfin Ọlọ́run gbogbo ó mọ dùn yínyìn.
But that's not necessarily the case.
Bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa ń sábà rí.
We can learn some things about the will of God from the lives of Elijah, the life of Elijah this morning.
A lè kó àwọn nǹkan tí ń ṣe tó ní ṣe pẹ̀lú ìfẹ́ Ọlọ́run ìgbésí ayé Elijah lówùúrọ̀ yìí.
Can you give me just a second? I'm not comfortable with the way this is hanging. I know I'm not. Just a second, please. So we all wanted the will of God.
Gbogbo wa pátá la fẹ́ ìfẹ́ Ọlọ́run.
But we don't know what the will of God looks like.
Ṣùgbọ́n a ò mọ̀ bí ìfẹ́ Ọlọ́run àmọ́ bó ṣe rí gan.
And we probably have our description of the will of God.
Bóyá a tiẹ̀ sì ní àpèjúwe ìfẹ́ Ọlọ́run lọ́kàn wa gan.
We probably have the way we think the will of God should be.
Bóyá a tiẹ̀ ní lọ́kàn pé báyìí ló ṣe kí ìfẹ́ Ọlọ́run kí ó rí.
In fact, anything that is not looking normal to us is not the will of God.
Gbogbo nǹkan tí ò bá ti wà bí ó ṣe kí ó wà kì í ṣe ìfẹ́ Ọlọ́run lọ́dọ̀ tiwa.
Anything that is not perfect for us is not the will of God.
Nǹkan gbogbo tí ò bá ti dàgbà pé ó pé kì í ṣe ìfẹ́ Ọlọ́run lọ́dọ̀ wa.
But I'm going to show you from the life of Elijah
Ṣùgbọ́n máa fi hàn wá nínú ìgbésí ayé Elijah náà
how to really know that you are in the will of God.
bí a ṣe lè mọ̀ pé a wà nínú ìfẹ́ Ọlọ́run.
The first thing I could see here
Nǹkan àkọ́kọ́ tí mo rí níbí
is that the will of God is a perfect place.
ó ní pé ìfẹ́ Ọlọ́run ó jẹ́ ibi tí ó pé.
The will of God is a perfect place to be.
Ìfẹ́ Ọlọ́run ó jẹ́ ibi tí ó pé láti wà.
When you look at this surround, what I mean, the teach, the story behind Elijah's shutting up the heavens, I mean, rain,
Tí a bá wo ìtàn tí ó wà lábẹ́ bí Elijah bí ó ṣe jẹ́ kí òjò kí ó rọ̀ yìí,
we can see what really transpired.
Ǹjẹ́ a rí gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ lákòókò yìí?
That people were already involved in lot of things that were not pleasing to God.
Pé àwọn ènìyàn wọn ti kópa nínú nǹkan tí ò tẹ́ Ọlọ́run lọ́rùn.
But Elijah decided to pitch tent with the Lord.
Ṣùgbọ́n Elijah ó pinnu lọ́kàn ara rẹ̀ láti jẹ́ pé agbọ̀n ti Ọlọ́run lèmi ó wà.
Elijah showed us that being with the Lord, being in the place that the Lord wants us to be, is just a perfect thing to do. Is a perfect place to be. And that's what we can call the will of God.
Elijah ó fi hàn wá pé ńgbà tí a bá wà ní ìfẹ́ Ọlọ́run, òun ló jẹ́ ibi tí ó pé fún wa láti wà.
Despite all that was going on in the land,
Bó lè jẹ́ pé gbogbo ẹ̀ bí ó ṣe ń lọ ní ilẹ̀ náà nígbà náà,
the sin, the worship of Baal, the killing of children to worship Baal,
ẹ̀ṣẹ̀ bí ó ṣe ń dáṣẹ̀, ìsìn òrìṣà Báálì, ìpa àwọn ọmọdé láti fi bọ òrìṣà Báálì, Elijah yàn
Elijah chose to be in the will of God.
láti wà nínú ìfẹ́ Ọlọ́run.
And one thing about the perfect place to be, being the will of God,
Nǹkan tí ó sì ti ń ṣe pẹ̀lú pé yóò wà níbi tí ó pé nínú ìfẹ́ Ọlọ́run,
you want to recognize it to know, am I really in the will of God?
Tí a bá fẹ́ dá a mọ̀, tí ó fẹ́ dá a lójú pé ǹjẹ́ mo wà nínú ìfẹ́ Ọlọ́run bí?
You will find out that the will of God, which is a perfect place to be, will be a place of purity.
A ó rí i dájú pé inú ìfẹ́ Ọlọ́run yìí ó jẹ́ ibi ìwà mímọ́.
You can't be in sin
A ò lè wà nínú ẹ̀ṣẹ̀
and say, "I am in the will of God."
tí a sọ pé mo wà nínú ìfẹ́ Ọlọ́run.
In that verse 17, chapter 17, verse 1,
Ní orí 17 ẹsẹ̀ ìkíní yìí,
the Bible says, "And Elijah the Tishbite, who was of the inhabitant of Gilead, said unto Ahab, As the Lord God of Israel liveth, before whom I stand, there shall not be dew nor rain these years, but according to my word." The people of Israel were involved in Baal worship,
àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ti ń sin òrìṣà Báàlì ní àkókò yìí,
like I introduced in the beginning, which was impurity.
tó sì jẹ́ pé ó jẹ́ ìwà mi ìwà àìjẹ́ ìwà tí ó jẹ́ ìwà mímọ́.
Let me say this.
Ẹ jẹ́ n fi yé wa.
In so many cases,
Ní ọ̀pọ̀lọpọ̀ ibi,
the worship of Baal involved ritual sex.
sísin òrìṣà Báàlì ó jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n á máa ṣe ìbọ̀rìṣà.
Ìbálòpọ̀.
Wọ́n máa ṣe ìbálòpọ̀.
They go to the temple
Wọ́n lọ sí inú tẹ́ḿpìlì
dedicated to Baal,
òrìṣà tẹ́ḿpìlì tí wọ́n fi jìn fún Báàlì,
sleep with women that have dedicated themselves to the worship of Baal,
Wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin sùn tó jẹ́ pé wọ́n ti fi ara wọn jìn fún òrìṣà Báàlì,
and they call it a worship
Wọ́n wàá pè ní ìsìn sí Báàlì, láti jẹ́ pé kí wọ́n fi tu Báàlì nínú.
to Baal, to pacify. In many cases, that's what Baal worship was involved.
Ní ọ̀pọ̀lọpọ̀ ibi tí sísin òrìṣà Báàlì tí ó túmọ̀ sí leléyìí.
They say when we do that, it will supply us blessings.
Wọ́n ní pé ńgbà tí a bá ṣe léyìí, pé yóò bùkún fún wa.
So what they were much involved with
Nǹkan tí wọ́n ń ṣe gangan ni pé Ó ní ó ní àìní ìwà mímọ́.
was impurity. But Elijah stood against those impurities and said,
Ṣùgbọ́n Elijah ó dúró lòdì sí àìní ìwà mímọ́ yìí, pé Báálì ò kì í ṣe Ọlọ́run.
"Baal is no God." Because the true God doesn't accept sexual sin.
Pé Ọlọ́run òtítọ́ o kò kí ń gbàyè fún ẹ̀ṣẹ̀ àgbèrè.
It's against the word of God. Am I right?
Ó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run.
The way Baal is being worshipped is against the word of God.
Bí wọ́n ṣe ń bọ̀rìṣà fún òrìṣà Báálì ó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run.
So Elijah stood in the right place.
Elijah wá dúró sí agbọn ibi tí ó tọ́.
And we could recognize that he was in the will of God because that place was a place of what?
A rí i dájú pé ó wà ní ìfẹ́ Ọlọ́run torí pé ibi tí ó wà yìí ó jẹ́ ibi ìwà mímọ́.
Place of what?
Ó jẹ́ ibi kí ni o? Ìwà mímọ́.
He will not join them do the same thing.
Kò ní darapọ̀ mọ́ wọn láti ṣe ìwà ní ìwà mímọ́ yìí.
You know, what we have today is a world that is like running down and doing whatever it is that please you, do whatever is right in your own eyes.
Ayé tá a nílò ní pé kí àwọn èèyàn kàn ṣe nǹkan tí ó tọ́ lójú ara wọn.
Elijah won't join them.
Elijah ò ní darapọ̀ mọ́ wọn.
Elijah rather spoke against them.
Elijah dìde, ó sì sọ̀rọ̀ lòdì sí wọn.
Elijah rather said, "Hey, this is not God's will.
Elijah sọ ní rárá, eléyìí ṣọ̀nà tí Ọlọ́run.
And to prove this to you, the true God will do the right thing."
Màá fi eléyìí fi dá yín lójú pé Ọlọ́run òtítọ́ yóò ṣe nǹkan tí ó tọ́.
The will of God is a perfect place.
Ìfẹ́ Ọlọ́run, ibi ìfẹ́ Ọlọ́run ó jẹ́ ibi pípé.
And recognizing the will of God being a perfect place will mean that you are in the place of purity.
Pé a sì ń dá ìfẹ́ Ọlọ́run mọ̀, ó túmọ̀ sí pé a wà ní ibi ìwà mímọ́.
No matter what goes on in this country, God still needs people that will stand in the right place.
Ohun tí ó bá wù kí ó máa lọ ní orílẹ̀-èdè yìí, Ọlọ́run sì nílò àwọn ènìyàn tí ó dúró ní ibi tí ó tọ́.
People that will say, "This is what is right and I'm going to be there."
Àwọn èèyàn tí ó sọ pé ohun tí ó tọ̀nà lélẹ́yìí, ibẹ̀ náà lèmi ó sì wà.
God still need people that will say, "I'm on the Lord's side."
Ọlọ́run nílò àwọn tí ó sọ pé agbọn ti Ọlọ́run ni mo wà.
God still need people that will be giving extra change and will return it.
Ọlọ́run nílò àwọn tó pé wọ́n ràn wọn níṣẹ́ tó pé owó yóò ṣẹ́kù tí wọ́n sì tún fi jíṣẹ́.
God still need people that will not steal what doesn't belong to them.
Ọlọ́run sì nílò àwọn ènìyàn tí ò ní jí nǹkan tí èṣe títí wọn.
God still need young adults that will live purely for the Lord.
Ọlọ́run sì nílò àwọn ọ̀dọ́ tó pé wọ́n gbé ìgbésí ayé wọn ní mímọ́ fún Ọlọ́run.
The place, the will of God
Ibi ìfẹ́ Ọlọ́run ó jẹ́ ibi ìwà mímọ́.
is a place of purity. The will of God is not only a place of purity,
Ibi ìfẹ́ Ọlọ́run kì í ṣe ibi ìwà mímọ́ nìkan o.
the will of God is also a place of provision.
Ó tún jẹ́ ibi ìpèsè.
That's why it's a perfect place for you to be.
Torí ẹ̀ ló fi jẹ́ ibi tí ó pé fún wa láti wà.
Because God is pure, wants you to be pure.
Torí pé Ọlọ́run Ọlọ́run jẹ́ ẹni mímọ́. Ó sì fẹ́ kí àwọn náà kí ó wà ní ìjẹ́ mímọ́.
God wants you
Ọlọ́run fẹ́
to ask Him of your need
kí á béèrè lọ́wọ́ rẹ̀ ohun tí a nílò ní ibi tí a wà yìí.
in that place, and He's always ready to meet your needs.
Ó sì ṣetán láti bá àìní wa pàdé.
If you look at that verse 3, chapter 17, verse 3,
Tí a bá wo ẹsẹ̀ ìkẹta, ẹsẹ̀ ìkẹta,
despite the fact that he was in the perfect place,
bó tilẹ̀ jẹ́ pé ó wà ní ibi pípé,
we found out that the same thing he talked about
a rí pé ohun kankan tí ó sọ̀rọ̀ nípa rẹ̀ gangan A rí pé ó ṣẹlẹ̀ sóun náà.
also happened to him. Wọ́n mọ̀ ní pé àáfàá tó ní yóò mú ọmọ tiẹ̀ náà ò ní jẹ tíra bí Elijah tó ní yóò mú òun náà kú ní jẹ Bíbélì àbí.
Elijah that was saying that it's going to be a famine, definitely it's going to experience the same famine.
Yeah, lè lò báyẹn. So the famine was on,
Ìyàn náà ó wá mú,
but God provided for him.
ṣùgbọ́n Ọlọ́run pèsè fún un.
That's truth about being in the place of God, in the will of God, in the perfect place.
Òtítọ́ tó jẹ́ pé èèyàn wà nínú ibi pípé tó jẹ́ ìfẹ́ Ọlọ́run lélẹ́yìí.
No matter what goes around, if you are in the will of God, which is a perfect place,
Ohun tí ò bá wù kí ó máa lọ láyìíká, tí a bá wà nínú ìfẹ́ Ọlọ́run tí ó jẹ́ ibi pípé, tó jẹ́ ibi mímọ́,
which is a pure place, it will also be a place of provision.
tó tún jẹ́ ibi ìpèsè.
God told Elijah in that verse 3, he said, "Get thee hence and turn thee eastward and hide thyself by brook Cherith that is before Jordan.
Ọlọ́run sọ fún Elijah
And it shall be that thou shalt drink of the brook, and I have commanded the ravens to feed thee there." So he went and did according unto the word of the Lord. For he went and dwelt by the brook Cherith that is before Jordan. And the ravens brought him bread and flesh in the morning, and bread and flesh in the evening. And he drank of the brook. The question people that live out of the will of God always ask
Ìbéèrè tí àwọn tí ó ń gbé kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí a máa ń sábà béèrè léyìí
is that what makes you better than me?
pé kí ló tiẹ̀ mú ọ tó fi lórúkọ dáa jù mí lọ bí?
Why are you better than me?
Ọ̀nà wo ló ti gbà dáa jù mí lọ?
I'm not in the will of God, but I enjoy my life.
Èmi ò sínú ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n mò ń gbádùn ara mi.
I think I'm better than you.
Mo náà pé ó tiẹ̀ dáa jù mí lọ
That you are all, you are even proclaiming being in the will of God.
Tó ń sọ pé wà nínú ìfẹ́ Ọlọ́run gan.
But that's a lie.
Ṣùgbọ́n irọ́ ńlá lélẹ́yìí.
The truth that is there is this.
Òtítọ́ tí ó wà ń bẹ̀ lélẹ́yìí.
Being in the will of God gives you peace of mind.
Nígbà tí a bá wà nínú ìfẹ́ Ọlọ́run, ó fún wa ní ìfọ̀kànbalẹ̀.
God always come forth and meet our needs.
Ọlọ́run a máa wá láti bá àìní wa pàdé.
God met Elijah's need in an unexpected center.
Ọlọ́run bá àìní Èlíjà pàdé ní ọ̀nà tó gbòǹgbò retí.
Please. You can hardly believe that God will send him to Brook Cherith and say, Go there and just sit down there.
Téèyàn ò retí. Ó lè nira fún ìyàn pé Ọlọ́run lè ràn án lọ pé kó lọ dúró létí odò Charity kó sì jókòó síbẹ̀.
God provided water before providing food because water is so much essential.
Ọlọ́run pèsè omi fún un kó tó pèsè oúnjẹ torí pé omi ṣe pàtàkì.
And he got there, and God met his need through an unexpected creature.
Ó wá débẹ̀. Ọlọ́run wá bá ẹni rẹ̀ pàdé láti ọ̀pàṣẹ àṣẹ̀dá téèyàn ò retí.
Nobody will ever expected that a raven will bring food.
Kò sẹ́ni tí ó lérò pé ẹyẹ yìí lè mú oúnjẹ wá fún Elijah.
But that was what happened.
Ṣùgbọ́n nǹkan tí ó ṣẹlẹ̀ lélẹ́yìí.
Ravens were bringing food. A raven was bringing the food
Ó mú oúnjẹ wá fún Elijah lẹ́ẹ̀mejì lójúmọ́ láti jẹ.
twice a day for him to eat. And that was a blessing to Elijah.
Eléyìí sì jẹ́ ìbùkún fún Elijah.
Let me tell you this.
Ẹ jẹ́ n sọ eléyìí fún wa o.
You need to choose today to be in the will of God.
A ní láti yàn lónìí láti wà nínú ìfẹ́ Ọlọ́run.
The will of God is a perfect place to be.
Ìfẹ́ Ọlọ́run jẹ́ ibi pípé láti wà.
The will of God is a pure place to be.
Ìfẹ́ Ọlọ́run jẹ́ ibi mímọ́ láti wà.
The will of God is a place of provision.
Ibi ìfẹ́ Ọlọ́run tún jẹ́ ibi ìpèsè.
Don't join the world because everything are changing and the things you are passing through trying times in Nigeria today, and you feel, "I'm going to get it done my own way."
Má darapọ̀ mọ́ ayé o.
Don't get it done your own way.
Má ṣe ní ọ̀nà tirẹ̀.
Stay with God. Be in His will.
Dúró pẹ̀lú Ọlọ́run.
He has a way of providing for you.
Dúró nínú ìfẹ́ rẹ̀. Ó ní ọ̀nà bí ó ṣe bá àìní rẹ pàdé.
Elijah, though, was in the perfect will of God, but
Bó tilẹ̀ jẹ́ pé Elijah wà nínú ìfẹ́ Ọlọ́run.
I can tell you that was beyond Elijah.
Mo ṣe lè sọ fún wa eléyìí gan ju èrò Elijah lọ.
That a raven was going to bring something for me.
Ipe ẹyẹ ìwò ni ó wàá mú oúnjẹ wá fún un.
And you know one thing, let me quickly tell you about the will of God.
Ẹ jẹ́ kó sáré sọ lè fún wa nípa ìfẹ́ Ọlọ́run.
We are going to see it in the next point.
A tún rí inú kókó tó ń bọ̀.
But I see that the will of God is not always unveiled. It's not like a straight way that you see from the beginning to the end.
Ìfẹ́ Ọlọ́run ó dàbí pé kò ń ṣe gbogbo ẹ̀ la máa fi hàn wá lẹ́ẹ̀kan náà, a ò lè rí sàn án lẹ́ẹ̀kan náà.
Thank you for that word. The will of God gets unveiled day by day as you walk with.
Ìfẹ́ Ọlọ́run a máa ń rí kedere bí a ṣe ń bọ́ Ọlọ́run rìn lójoojúmọ́ nínú ìgbàgbọ́.
Ó ṣeé ṣe káwọn ọ̀rẹ́ yíwò yìí kan ní pé mi ò rò pórí eléyìí pé.
Some friends, some of
Àfọlọ́ Ọlọ́run náà ló fẹ́ dúró dè báyìí. Ọlọ́run náà ló ń dúró dè.
I don't think you are thinking straight, so you are waiting on God.
Àwa ti lọ o.
You are away already.
And you will look like and see, am I stupid?
Ìwọ náà wà máa wò pé ah, ṣé òpònú ni mí bí?
Why am I not going?
Kí ló dé tí mi ò tẹ̀lé wọn?
You are not going because you are staying with God.
Ṣùgbọ́n ò tẹ̀lé wọn torí pé o dúró ti Ọlọ́run.
But the unfortunate thing is how much we all wish that God can show us
Ṣùgbọ́n tó bá ní pé àkígbàgbà pé kí Ọlọ́run kó fi gbogbo ẹ̀ hàn wá lẹ́ẹ̀kan náà.
the future.
Kó fi ọjọ́ iwájú hàn wá.
And say, "Hey, hey, see, them that are moving faster, this is where their end will be. You that you are working with me, this what?"
Wọ́n á rí gbogbo àwọn tó ń sáré lọ, ìwọ tó ń bá mi rìn.
No, the will of God is not that way.
Ìfẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ kọ́ ló rí o.
The will of God is about trusting Him day by day.
Ìfẹ́ Ọlọ́run pé à ń gba Ọlọ́run gbọ́ lójoojúmọ́.
The more you walk with Him, the more you see more of His will done.
Bí a ṣe ń bá rìn sí, bẹ́ẹ̀ láti rí ìfẹ́ rẹ̀ sí.
Elijah, as close to God as he was,
Elijah bí ó ṣe súnmọ́ Ọlọ́run tó, bí ó ṣe jẹ́ alágbára tó, bí ó ṣe ní ìfarajì tó, kò mọ ohun gbogbo.
as powerful as he was, as dedicated as he was, he didn't know everything. He was still waiting for God's instruction on a daily basis.
Wọ́n tún dúró de àṣẹ Ọlọ́run lójoojúmọ́.
But he chose to be in the will of God.
Ó yàn láti wà nínú ìfẹ́ Ọlọ́run.
The will of God is a perfect place.
Ìfẹ́ Ọlọ́run jẹ́ ibi tí ó pé.
It's a perfect place to be.
Ó jẹ́ ibi tí ó pé láti wà.
And how do you know?
Báwo la ṣe mọ̀?
It will be a place of purity.
Ó jẹ́ ibi ìwà mímọ́.
It will be a place of provision.
Ó jẹ́ ibi ìpèsè.
Somebody said this.
Ẹnìkan sọ eléyìí.
Said people come, people will like win election.
Pé àwọn kan wọ́n borí àìbò ìdìbò.
They rig elections.
Ó jẹ́ pé wọ́n ṣòjòrò.
They bribe.
Wọ́n fowó bọ̀wọ́ bọ̀ tó.
They probably kill through their thugs.
Pa àwọn ẹlòmíràn gan nípasẹ̀ àwọn jàǹdùkú wọn.
And they will go to church on Sunday and say, "Praise the Lord.
Ó wà lọ sí ilé ìsìn lọ́jọ́ sí pé ẹ yin Ọlọ́run lógo.
Praise the Lord." Àti win o.
A ti borí ìdìbò.
They go to church to give the praise.
Wọ́n lọ sí ilé ìjọsìn láti lọ fìyìn.
That's not the will of God.
Eléyìí kì í ṣe ìfẹ́ Ọlọ́run rárá o.
That's not how God wanted it done.
Kì í ṣe bí Ọlọ́run ṣe fẹ́ kí ó rí leléyìí.
Maybe you are in the university.
Bóyá o wà nílé ẹ̀kọ́ gíga.
You make your mark
Ó wá rí i pé àwọn gba ipò tí ó dára ní ọ̀nà tí kò tọ́.
in an ungodly way. And you want to say, "Thank you, Jesus."
Ó wá fẹ́ sọ pé Jésù o ṣeun.
That's not the right way to be.
Eléyìí ṣe ọ̀nà tí ó tọ́.
Because the will of God is always a pure place.
Torí pé ìfẹ́ Ọlọ́run ó jẹ́ ibi ìwà mímọ́.
The next thing I saw in the life of Elijah
Nǹkan kejì tí mo tún rí nípa ìgbésí ayé Elijah
is that the will of God is not a pain-free place.
ó ní pé ibi ìfẹ́ Ọlọ́run kì í ṣe ibi tí ò sí ìnira o.
It's a tough thing for us to understand.
Ó jẹ́ nǹkan tí ó nira fún wa láti jẹ́ pé yóò yé wa.
As much as it's the perfect place to be,
Bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ ibi tí ó pé láti wà,
it's still not a pain-free place.
Kì í wá tún ṣe ibi tó jẹ́ pé kò sí ìnira rárá.
I personally, I would have loved to sit down at the brook and the raven continually bring bread and I eat and I.
Èmi gan gẹ́gẹ́ bí ènìyàn, ó wù mí kí n jókòó létí odò Charity pé kẹ́yẹ ìwò sì máa mú oúnjẹ wá kí n sì máa jẹ́ kí n máa mú.
My expectation will be that after some months, I will just go out to Ahab. See how fat I am.
Ìwòye mi ni pé ńgbà tó bá ti bí ẹyẹ oṣù 2, màá kàn jáde wò bí mo ṣe sanra tó.
Now you need my God.
Dáńsì ẹ wá nílò Ọlọ́run mi.
But we found out that the same person
Ṣùgbọ́n a rí i pé ẹnìkan tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ náà tó wà nínú ìfẹ́ Ọlọ́run tí ó pé
that was in the perfect will of God still experienced a tough time.
ó sì tún ní ìrírí ìnira.
If you look at from verse 7, chapter 17, verse 7,
Tí a bá wò láti ẹsẹ̀ ìkeje orí 17
the Bible says, "And it came to pass after a while that the brook dried up because there had been no rain in the land." We know the brook will dry. Abi?
A mọ̀ pé odò yìí yóò gbẹ.
Am I right?
Àbí ṣé bẹ́ẹ̀ kọ́ ni?
But does God has the power to not let the brook dry?
Ṣùgbọ́n ṣé Ọlọ́run ṣó ní agbára láti má jẹ́ kí odò náà kí ó gbẹ? Bẹ́ẹ̀ ni.
He does.
Bẹ́ẹ̀ ni, ó lágbára bẹ́ẹ̀.
Why did God allow the brook to dry?
Kí Ọlọ́run ṣe wá gbà á láàyè tó fi jẹ́ kí odò yìí kí ó gbẹ?
For his own man
Fún èèyàn titi ẹ o.
that was in his will.
Ó wà nínú ìfẹ́ rẹ̀.
And the brook needed to dry.
Tí ó wá yẹ kí odò yìí kí ó gbẹ níbí.
I wonder what Elijah was thinking at that time.
Mò ń wòye nǹkan tí Elijah tí ó rò ní àkókò náà.
That God, what did you do?
Ọlọ́run, kí lẹ ṣe yìí?
But thank God for people like Elijah.
A dúpẹ́ Ọlọ́run fún èèyàn bí Elijah.
They understand that when God shut a door, another greater door is about to be opened.
Ó yé wọn nígbà tí Ọlọ́run bá tilẹ̀kùn kan, ilẹ̀kùn mìíràn tó tún tóbi yóò tún ṣí sí.
Because God always has a plan that is better than ours.
Bí Ọlọ́run ó ní ètò tó dára ju tiwa lọ.
Brook Cherith is probably in the bush.
Odò Charity yìí, bóyá inú igbó ló wà.
No house.
Kò sí ilé kankan bẹ́ẹ̀.
Probably Elijah just made a makeshift house and stayed under the tree.
Bóyá Elijah kankan ra ṣe ilé kékeré bí àti bàbà tó ra ń dúró síbẹ̀ ni.
But God felt you have trusted me enough. Let me take you to a house.
Bọ́lá wá wò pé o ti gbà mí gbọ́ tó, jẹ́ kí n wá mú ọ lọ sí ilé tí ó dára.
Shut the brook
Ó wá jẹ́ kí odò Charity ó jẹ́ kí ó gbẹ.
and said, "I'm going to direct you to another place."
Ó ní màá tún darí rẹ lọ síbòmíràn.
I just love how God works.
Ṣùgbọ́n mo fẹ́ràn bí Ọlọ́run bí ó ṣe ń ṣiṣẹ́.
Sometimes we do that with our children.
Nígbà mìíràn a máa ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ wa.
We want them to put them in a place of suspense.
A máa ń fẹ́ kí wọ́n jẹ́ pé kí wọ́n máa mọ̀ nǹkan tó ń bọ̀, wọ́n kàn ṣáà máa wòye.
Many parents, how many parents here you like surprising your children?
Òbí mélòó ló fẹ́ràn kí ó máa ṣe nǹkan tí ó jọjú fún àwọn òbí ọmọ rẹ̀ tí ó yà wọ́n lẹ́nu?
Eh, no what? We all do. I guess we do.
Gbogbo wa la máa ń ṣe bẹ́ẹ̀, la máa ń fẹ́ ṣe bẹ́ẹ̀.
The excitement comes from surprise.
A rí i pé ìyàlẹ́nu yìí ó máa ń wá nǹkan bí nǹkan ṣe yà wọ́n lẹ́nu. Inú dídùn máa ń wá bí nǹkan ṣe yà wọ́n lẹ́nu.
For some of you young adults, if your parents said, "There's no money, o, kò sówó léwé o, ah, ló ń jẹjẹ o,"
Nígbà táwọn òbí wa sọ pé there is no money at home,
and you need to pay your school fee.
ó sì yẹ kí o sanwó iléèwé rẹ.
And they said, "No money, no money, nothing."
Kò sówó, kò sí nǹkan kan.
And all of a sudden, a day to the time, they said, "I've paid your school."
Lójijì ń bá kan sọ fún wa pé àmọ́ ti sanwó Náà, Daddy, did it.
Mummy, báwo lẹ ṣe rí? Daddy, báwo? Má worry, má worry. But àwọn ọmọ kan wà tó jẹ́ pé ẹ mo mọ̀ pé ẹ máa san náà ni.
But there are some people that will say, "I know you are going to pay it."
Wọ́n bí yín dá kẹ́ ẹ má san.
It's your responsibility. You dare not pay it.
Wọ́n bí yín dá.
Ẹ tó bẹ́ẹ̀.
Ah, ẹ gbọ́dọ̀ má san.
You dare not.
The parent will now look at it and feel like,
Òbí náà wàá wò pé ah,
"Ah, irú ọmọ wo leléyìí báyìí sẹ́?
Èmi láyé mi.
Ọmọ tí mo rò pé inú rẹ̀ ó dùn tí n bá lọ́ bá gbọ́ pé mo fẹ́ surprise ẹ̀."
Mo fẹ́ jọ ọ́ lójú. I want to surprise you.
You know God likes surprising us too.
Ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run náà máa fẹ́ràn kí ó yà wá lẹ́nu?
But we don't want those surprises.
Máa kì í fẹ́ rú àwọn ìyàlẹ́nu bẹ́ẹ̀.
We want to know everything beforehand.
A fẹ́ mọ̀. A fẹ́ mọ ohun gbogbo kí ó tó ṣẹlẹ̀.
And God said, "No, you don't need to know.
Ọlọ́run á sọ pé rárá o, kò nílò kó mọ̀.
Just walk with me day by day.
Bá mi rìn lójoojúmọ́ ní ìgbàgbọ́.
I want to surprise you."
Èmi fẹ́ yà ọ́ lẹ́nu.
And people that will ever walk with God successfully must be people that are ready for those surprises.
Àwọn tí ó sì bá Ọlọ́run ní tòótọ́. Ti ṣe àwọn ìtẹ́gbọ́n ti gbáradì fún ìyàlẹ́nu bẹ́ẹ̀.
So many times we feel because we are in the will of God, everything should be smooth. I've kept on repeating this. We feel because we are pure in our lifestyle and thought we should have everything smooth.
Lọ́pọ̀lọpọ̀ àlọ́
I remember
Alóòfin ajé èèyàn mímọ́, ó sì yẹ kí gbogbo ẹ̀ kí ó máa dùn mọ̀ràn mọ́ra ẹni.
my sister,
Mo rántí arábìnrin mi.
she's in glory now.
Wọ́n ti lọ sílé ayérayé báyìí.
And she was in College of Education.
Wọ́n wà ní ilé ẹ̀kọ́ gíga nígbà náà ní ìpínlẹ̀ Ògùn.
In Ogun State. And she There was a time we were so close
Ó jẹ́ ẹni tá a súnmọ́ra dáradára
that she was crying and was telling me, I was younger.
Nígbà tí wọ́n ń sọkún tí wọ́n sì ń sọ fún mi.
She's the fourth born.
Àwọn jẹ́ àbí kẹrin nínú ilé wọn gbà.
No, third, third born, third born.
Àbí kẹta nígbà náà.
But I'm the second to the last, but we're close.
Bí àwọn ni ẹni tí wọ́n bí
And a lecturer in our school
ẹnìkan nílé ẹ̀kọ́ gíga wọn nígbà náà
was always like, "Until I sleep with you, you will not graduate.
máa ń sọ pé àfi tí n bá bá ọ sùn o, ò ní kẹ́kọ̀ọ́ járí nínú ilé ẹ̀kọ́ yìí.
You won't graduate."
Ò ní kẹ́kọ̀ọ́, ò ní ṣàṣeyọrí o.
And my sister was worried.
Arábìnrin mi ó wá ń ọkàn wá pa mí.
She told mommy at home.
Wọ́n sọ fún màmá nílé.
And my mom traveled to see the lecturer
Wọ́n á rìnrìn àjò láti lọ bá olùkọ́ náà nígbà náà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n kó dání nígbà náà.
with lot of goodies. Pẹ̀lẹ́, ah, èmi nìyá rẹ̀, ah, Ìyá rẹ̀, ah, ìyá àdúrà làwọn àwọn ò mọ nǹkan kan, a ní ká kí yín ni, ah, akànní àwa kí yín náà ni o.
Àmì àmàmọ́dá. Just came to greet you.
Ẹ kú tọ́jú ọmọ yín o.
Thank you for taking care of our daughter.
Àṣọ sọ nǹkan kan fún yín? Ah, sọ nǹkan kò sọ nǹkan kan.
She didn't tell us anything.
Ó kàn ní àwa kí yín náà ni.
Just said we should come and greet you.
Ọmọ mi, kò sí problem.
And mommy, there's no problem.
Ọmọ dáadáa lọmọ yín, á ṣàṣeyọrí láìpẹ́. I mean, ẹ mọ̀, just one year náà ló kù. Immediately my mom left,
Bí màmá ṣe kúrò níbẹ̀,
my sister said, the lecturer said, "Ìwọ rò pé o smart. O rò pé mọ́mọ́ ẹ lè gbẹ́lẹ̀.
olùkọ́ náà wá sọ pé, "You think you are smart. You think your mother can rescue you.
Àfi tí mi bá sí college mọ́ ló máa pass."
Except I'm not in this college, that's when you are going to pass."
My sister doesn't, she wasn't using hearing. She
Nígbà náà wọ́n á sì máa wérí, wọn ó bo gbogbo ẹ̀ ní.
She is CACSU. She won't use ear. She doesn't.
Jẹ́ ara àwọn tó máa ń pè ní ẹ̀sùn nígbà náà.
No chain, nothing. If she's going to use one earring, it's going to be smaller one.
Wọ́n bá lo yẹrí etí gan tíntín ní báyìí ni wọ́n lò.
So at the time, my sister looked at me and said, "Tọ́pẹ́, àwọn ọmọ wọn pọ̀ ní school tí wọ́n fẹ́ kí lecturer yẹn kó bá wọn ṣèranù. But why me?"
And my sister said there are a lot of students even in the campus that want lecturers to sleep. They said, "But
She cried and felt like, "Why me?
Wọ́n wá sun pé kí ló dé tó jẹ́ mi?
Why will I be the one?
Kí ló tó fi wá jẹ́ mi gangan?
Why will I be in the will of God?
Nígbà ṣe wà nínú òfin Ọlọ́run.
I don't want to commit immorality.
Mi ò fẹ́ ṣèrànù.
I'm not looking for lecturer.
Mi ò wá àwọn olùkọ́ kankan.
I'm not looking for any boy.
Mi ò wá ẹnìkan.
Why did he catch it?" And she went to tell the lecturer, "Why tó ṣe jẹ́ mi? Why tẹ̀ ṣe ráwọn yòókù?"
Then I asked, "Why me? Why not other ladies?"
The lecturer answered, "O fẹ́ ká káìsàn."
Olùkọ́ náà wá dáná, "Do you want me to probably contact?"
O rò pé àwa náà mọ àyàn ọmọ tẹ́ ẹ dá bá àwa náà mọ irú àwọn yẹn.
Don't think you don't know what is good.
And she will cry and cry and feel like being in the will of God should have been smooth.
Sọkún. Wà ní Ọlọ́run pé ó yẹ kó máa dùn mọ́ra ìmọ̀ràn
You know what I would have expected was that as she chose to be right with God, everything moves fine. Naturally, that was what I was thinking.
Tẹ́mi kankan rò lélẹ́yìí.
But she faced hard time.
Ṣùgbọ́n wọ́n la ìnira kọjá.
But one thing happened.
Ṣùgbọ́n nǹkan bá ilé ló ṣẹlẹ̀ o.
The lecturer kept on failing her
Bó lè jẹ́ pé olùkọ́ yìí ó ń gbìyànjú láti jẹ́ pé wọ́n ń kùnà ní ẹ̀kọ́ wọn.
until what the lecturer said came true.
Títí nǹkan tí olùkọ́ náà tó sọ tó fi wá sí ìmúṣẹ.
The lecturer was eventually sacked.
Wọ́n bá dá olùkọ́ náà bá dá dúró lẹ́nu iṣẹ́.
Not by my sister didn't report her.
Arábìnrin mi ò fẹ́ jọ́ rẹ̀ sùn o.
Kò sí fóònù gan tẹ́ bá fẹ́ record èèyàn pamọ́.
There is no way probably even to probably get evidence against him.
But how he was sacked for no reason. No.
Ṣùgbọ́n bí wọ́n ṣe dá dúró, sẹ́ni tó mọ̀.
So eventually my sister graduated.
Nígbà náà ni arábìnrin mi ó wá kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ náà.
In tó sọ pé tóun ò bá sí school yìí mọ́ ni Ọlọ́run dẹ̀ bá pàṣẹ sí.
What she actually said came, what the lecturer actually said came to pass.
But what I'm saying is this.
Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ lélẹ́yìí.
She was disturbed.
Ó jẹ́ nǹkan tí ó dà wọ́n lọ́kàn nígbà náà.
Feeling like, "How can I be in the will of God and things not moving smooth?"
Báwo ni màá ṣe wà nínú ìfẹ́ Ọlọ́run tí nǹkan ò sì ní máa dùn fún mi?
We feel like there should not be any hindrances on our way when we are in the will of God.
Àmọ́ òpin kò yẹ kí lè yóò ṣẹlẹ̀. Ó bí mi lọ́nà nígbà tá a bá wà nínú ìfẹ́ Ọlọ́run.
Listen, whenever you find an hindrance on your way, they are placed there to accelerate you.
Ẹ gbọ́ mi o. Nígbà tí a bá rí ìdíwọ́ kan lójú ọ̀nà wa, ó tún wá jẹ́ ọ̀nà tó fi jẹ́ pé kí kó ràn wá lọ́wọ́ láti sáré sí i.
God has a plan for them.
Ọlọ́run ní ètò fún wọn.
And I could see Elijah understood God that way.
Mo sì wá rí i pé eléyìí yé Elijah báyìí.
So when that stopped, Elijah didn't say, "Where are God now?
Nígbà tí òjò yìí fún wa dé,
Ah!
Elijah ò sọ pé, "Olúwa, kí ló dé?
Why now?"
Kí ló dé?"
Simply, Elijah was listening for another instruction.
Ó tún ń tẹ́tí fún ọ̀rọ̀ ìmọ̀ràn, fún ọ̀rọ̀ ìdarí mi ni.
So it wasn't a pain-free place.
Kì í wọ́n á ṣe ibi tó pé kò sí ìnira rárá o.
It is sometimes a thirsty place.
Nígbà mi ó jẹ́ ibi tó pé ó máa ń pani lóǹgbẹ.
The Brook dried.
Odò yìí gbẹ.
He needed help.
Ó nílò ìrànlọ́wọ́.
You know one thing I saw?
Ǹjẹ́ mọ̀ nǹkan tí mo rí?
That both Elijah and this widow woman that was talked about, were both in the same situation.
Wòlíì Èlíjà tí a sọ nípa rẹ̀ àti opó tí a sọ nípa rẹ̀ yìí, wọ́n jọ wà ní ipò kan náà ni.
The widow woman,
Opó tí a sọ nípa rẹ̀ yìí, opó Sáréfátì,
widow of Zarephath, she was also in the will of God.
òun náà wà ní ìfẹ́ Ọlọ́run.
And oúnjẹ kékeré ló kù tí ó jẹ tí ó fi kú.
And he only has just few morsels of bread to eat before she died.
Can you believe that?
Ǹjẹ́ a lè gba eléyìí gbọ́?
Being in the will of God and still sheltering things and say, ṣé àjà jẹ́ bá ṣe máa jẹ́.
Ó wà ní ìfẹ́ Ọlọ́run and he still just managing things.
And he was preparing to die.
Ó sì ń gbáradì láti ẹ̀ ti kú gan.
There was a radio program we were listening to.
Ètò orí ẹ̀rọ rédíò kan wà tó bá ń tẹ́tí nígbà kan.
And they interview real true life story. A woman that was saying, "Ẹ gbogbo ẹ̀ dàrú mọ́ lójú, òun ò mọ tó fẹ́ ṣe." Àwọn ọ̀rẹ́ wa advice ẹ̀ pé she should go into prostitution, and she went into prostitution.
And she was advised to go into prostitution láti lọ máa ṣe
Kó lè sanwó iléèwé àwọn ọmọ, ṣe gbogbo ẹ̀.
so that she can pay her children's school fees.
Eventually, gbogbo òtún lójútùú náà.
Even after all, things she even go the way she expects.
Some of us that we think it will be better if we go the other way,
Ọ̀pọ̀lọpọ̀ wa ta lérò pé nǹkan ó dára sí i tá a bá mú ọ̀nà mìíràn lọ,
you will still find out that staying in the perfect will of God is still the best place to be.
Yóò tún wá padà yí wa pé kí á dúró nínú ìfẹ́ Ọlọ́run gan ló dára jù.
Elijah didn't try to do any other thing.
Elijah ò gbìyànjú láti ṣe nǹkan mìíràn.
That widow woman was not what we not do any other thing than stay with God and say, "I will rather die with God."
Opó yìí o kò ṣe nǹkan mìíràn láti jẹ́ pé kó sọ pé láti wọ́n àbá ó yàn pé màá yà kú ni.
I would rather die with God than to do it the other way round.
Màá yà kú pẹ̀lú Ọlọ́run ni kí n tún ṣe é ní ọ̀nà mìíràn tí ó lòdì lọ.
But the will of God is not always pain free.
Ṣùgbọ́n ibi ìfẹ́ Ọlọ́run òkè sábà ṣe kò ní sí ìnira.
It was a thirsty place.
Ó jẹ́ ibi tó pé òǹgbẹ á máa gbẹni níbẹ̀.
The brook dried.
Odò yìí gbẹ.
There was no food for the woman of Zarephath.
Kò sí oúnjẹ fún opó Sáréfátì bákan náà.
But not only is it a thirsty place, it is still a trusting place.
Ṣùgbọ́n kì í ṣe ibi tí máa gbẹni ló ń gbẹ́ nìkan o. Ṣùgbọ́n tó jẹ́ ibi tá a ti lè gba Ọlọ́run gbọ́.
I found out in verse 9.
Mo rí ní ẹsẹ̀ ìkẹsàn-án.
When God told Elijah, he said, "Arise, get thee to Zarephath, which belongeth to Sidon, and dwell there. Behold, I have commanded a widow woman there to sustain thee." Note this with me.
Ẹ fiyèsí eléyìí.
The first time the Lord provided for Elijah,
Ní ìgbà kan tí Ọlọ́run kọ́ pèsè fún Elijah,
he said, "I've commanded what?"
ó ní mo ti pàṣẹ fún ẹyẹ ìwò kan.
A raven. The second time God was going to provide for Elijah,
Ẹ̀ẹ̀kejì tí Ọlọ́run yóò tún pèsè fún Elijah,
he said, "I've commanded a widow."
ó ní mo ti pàṣẹ fún opó kan.
And Elijah did not question God.
Elijah ò sì béèrè ìbéèrè kankan lọ́wọ́ Ọlọ́run.
In verse 10, the Bible says, "So he arose and went to Zarephath.
Bíbélì sọ pé òun sì dìde, ó sì lọ sí Sáréfátì.
And when he came to the gate of the city, behold, the widow woman was there gathering of sticks.
Nígbà tó
And he called to her and said, 'Fetch me, I pray thee, a little water in a vessel, that I may drink.'" Elijah learned to just trust God.
Elijah kọ́ láti gba Ọlọ́run gbọ́.
Like what he said in Matthew 6:11, "Give us this day our daily bread."
Gẹ́gẹ́ bí ó ṣe sọ. Gẹ́gẹ́ bí ó ṣe sọ nínú ìwé Matthew.
Problem we have today is that we are envious of the worldly people.
Ìṣòro tá a ní lónìí òun bí à ń jowú àwọn ẹni tí ayé.
What churches preach today is make your money.
Nǹkan tí ìjọ ń wàásù lónìí lélẹ́yìí, òun ni pé ṣáà dájú wọn náà lówó ni.
A preacher said something. He said, "Don't you see that God doesn't identify with poor people in the Bible?"
Oníwàásù kan sọ nígbà kan. Pé ṣó rí pé Ọlọ́run kì í fara mọ́ àwọn òtòṣì nínú Bíbélì ni?
You know, that's not true.
Léyìí kì í ṣe òótọ́ rárá.
He said God doesn't identify with poor people.
Ọlọ́run kì í fara mọ́ àwọn òtòṣì nínú Bíbélì.
He said he called David my anointed.
Ó pe Dáfídì ní ẹni ìfàmì òróró yàn mi.
He said Nebuchadnezzar, that was even an evil king, God called him my anointed.
Ó tún sọ pé ó pe Nebukadnezar tó jẹ́ ọba burúkú, ó pè ní ẹni àmì òróró mi.
So, when you make money, God will identify with you.
Ó wá sọ pé ńgbà tó bá lówó, Ọlọ́run náà fara mọ́ ọ.
Is it God that will identify or those wrong preachers? That's what churches teach today.
Nǹkan tí ìjọ tó ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ lónìí lélẹ́yìí.
Don't trust God day by day.
Má ṣe gba Ọlọ́run gbọ́ lójoojúmọ́ ayé rẹ.
God is not against you being rich.
Pé Ọlọ́run ò lòdì sí kó olówó.
But God is saying if you are going to be rich, rich in the way, in my way,
Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ńgbà tó bá jẹ́ olówó, bí pé o jẹ́ olówó ní ọ̀nà tèmi.
Rich in a pure way.
Jẹ́ pé o jẹ́ olówó ní ọ̀nà tí ó pé.
God is not saying go out there, make all you can, and come back To me and say, "Olúwa, ẹ̀yin náà la fògo fún." That's not my God.
Ọlọ́run ò sọ pé lọ síta lọ jí owó ọ̀nà kó wá kó gbé wá sínú ìjọ kó wá sọ pé we are going to give back everything to God. Eléyìí kì í ṣe Ọlọ́run tèmi o.
Elijah learned to be the will of God, though it was a time of pain. There was no food.
Elijah kọ́ láti wà nínú ìfẹ́ Ọlọ́run lè jẹ́ àsìkò ìnira.
But he trusted God
Ṣùgbọ́n ó gba Ọlọ́run gbọ́
that God will provide.
pé Ọlọ́run yóò pèsè.
So the will of God is a trusting place.
Ibi ìfẹ́ Ọlọ́run wá jẹ́ ibi tá a ti ń gba Ọlọ́run gbọ́.
I love the fact that when God told Elijah, "Move," Elijah moved.
Mo fẹ́ràn bí Ọlọ́run àti sọ fún Elijah pé kí ó lọ, ó tún lọ.
What God told Elijah to do was what Elijah did.
Nǹkan tí Ọlọ́run sọ fún Elijah kí ó ṣe gangan ló ṣe.
Obìnrin yẹn ṣe ń complain tó.
As the woman was complaining,
Ẹ ń ta fẹ́ jẹ tá jẹ tá kú.
"This is what we are going to eat and we are just preparing ourselves for death."
Ẹ mọ̀ tí Elijah ń sọ.
Do you know what Elijah was saying?
Tètè kọ́kọ́ lọ ṣe tèmi náà.
Just make my own.
Kọ́kọ́ lọ ṣe. Tó bá jẹ́ pé ní stage tí wá ń sẹ̀, màá ní kọ́kọ́ lọ bá mi gúnyán àti ẹ̀fọ́ rírò àtẹ̀ràngbẹ́ tó bá wà ní tó bá wà yẹn kọ́kọ́. Ṣé ẹ mọ̀ pé yóò ní, "Preacher, you are crazy. There's something wrong with you."
I want to say just go and prepare that part.
Èmi ò tí ì jẹun, ẹ̀yin sọ pé kí n lọ sí kọ́kọ́ ṣe tiyín náà.
We are going to say is that preacher, ó dà pé ẹ̀yin tẹ́ ń sọ
Elijah was trusting God's word.
Ṣùgbọ́n Elijah ń gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́.
That God said he had commanded that woman.
Pé Ọlọ́run ti pa á láṣẹ fún obìnrin.
And if God had commanded that woman, the woman has no option than to obey God.
Tí Ọlọ́run bá sì pa á láṣẹ fún obìnrin, obìnrin yóò ní nǹkan méjì kó gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu lọ.
Did the woman obey God?
Ṣé obìnrin ṣe wá gbọ́ràn sí ọ̀rọ̀ lẹ́nu bí? Ó gbọ́ràn.
Both of them were in the will of God.
Àwọn méjèèjì ló wà nínú ìfẹ́ Ọlọ́run.
They were both trusting God.
Àwọn méjèèjì ń gba Ọlọ́run gbọ́.
God told Elijah, "Say this."
Ọlọ́run sọ fún Elijah pé ṣe báyìí.
The woman thought, "Well, if it's God's word, I'm going to trust it."
Obìnrin náà sọ pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run èmi náà ó gbàgbọ́.
I can see that it's a trusting place to be for today.
Wọ́n á rí i pé ó jẹ́ ibi tá a lè gbọ́ Ọlọ́run gbọ́ lónìí.
And it's a trusting place to be for tomorrow.
Ó sì jẹ́ ibi tá a lè gbọ́ Ọlọ́run gbọ́ fún ọjọ́ ọ̀la.
Listen, wherever, whatever it is
Ẹ jẹ́ n sọ fún wa ohun tí ò bá wù kó jẹ́ tá a bá ń là kọjá,
that you are going through, don't ever get out of the will of God.
ẹ má ṣe jẹ́ ká kúrò ní ìfẹ́ Ọlọ́run.
It may not be pain free,
Ó lè má jẹ́ ibi tó pé ó jẹ́ aláìní ìnira o.
but it will always be a place of trust.
Ó jẹ́ ibi tá a ti lè gba Ọlọ́run gbọ́.
And when you trust Him,
Ìgbà tẹ́ bá sì gba Ọlọ́run gbọ́,
He will always show Himself forth for you.
gbogbo ìgbà ni ó máa fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí alágbára.
Elijah's need was met.
Àìní Elijah á bá a pàdé.
Both Elijah and the widow trusted the Lord for tomorrow.
Elijah àti opó yìí wọ́n gba Ọlọ́run gbọ́ fún ọjọ́ ọ̀la.
If the woman had withheld what she had for the day, she wouldn't have seen the miracle of tomorrow.
Tó bá jẹ́ pé obìnrin yìí ó fà sẹ́yìn ní ọjọ́ náà pẹ̀lú nǹkan tí ó ní ni kò lè ní rí ìpèsè fún ọjọ́ ọ̀la.
Because in verse 16, the Bible says, "And the barrel of meal wasted not, neither did the cruse of oil fail, according to the word of the Lord, which he spake by Elijah."
Bíbélì sọ pé ní ẹsẹ̀ ìkẹyìn ló gbé ìkòkò ìyẹ̀fun náà kò ṣòfò bẹ́ẹ̀ ni kólòbó òróró náà kò sì gbẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí a ti pa Elijah sọ.
Sometimes what we want is just today, today.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a máa ń fẹ́ ni pé à lónìí lónìí.
Ah. And some of us are working for tomorrow, today, and feel like all I want to do is to have enough for tomorrow.
Ọ̀pọ̀lọpọ̀ wa Pé kí n sá lè ní ọ̀pọ̀lọpọ̀ kí n lè rí ọ̀pọ̀lọpọ̀ kan kó jọ fún ọjọ́ ọ̀la.
That's why I'm outside of the will of God. You don't need to get outside of the will of God to have enough for tomorrow.
Torí ẹ̀ mo ṣe kúrò ní ìfẹ́ Ọlọ́run. O nílò láti kúrò ní ìfẹ́ Ọlọ́run. Láti ní ọ̀pọ̀lọpọ̀ fún ọjọ́ ọ̀la.
So now we now realize why God told Elijah to move.
Ó wá yé wa lónìí o.
Why God dried the brook Cherith. We realize that the reason why God dried brook Cherith was because God wanted Elijah in a house.
Nígbà tí Ọlọ́run Torí pé ìdí tí Ọlọ́run jẹ́ kí odò Chẹ́rìtì kí ó gbẹ ni pé Ọlọ́run fẹ́ kí Elijah kí ó máa gbé inú ilé.
Abẹ́ igi ló ń gbé tẹ́lẹ̀. Ẹgbẹ́ odò.
Living under the tree before in the bush.
Now he was living with a woman that could provide.
Nísinsìnyí ó wá ń gbé nínú ilé pẹ̀lú opó tó pé ó lè pèsè fún.
The will of God is a perfect place.
Ìfẹ́ Ọlọ́run jẹ́ ibi tí ó pé.
The will of God is not a pain-free place.
Ìfẹ́ Ọlọ́run kì í jẹ́ ibi tó pé kò sí ìnira rárá níbẹ̀ o.
But the will of God is also a prayer-filled place.
Ibi ìfẹ́ Ọlọ́run wá jẹ́ ibi tí ó kún fún àdúrà.
In verse 17,
Ní ẹsẹ̀ 17,
something happened.
nǹkan kan ṣẹlẹ̀.
The woman Elijah was staying with, that widow woman,
Opó yìí tí Elijah ń gbé lọ́dọ̀ rẹ̀, ó pàdánù ọmọ rẹ̀.
lost her son. Her son suddenly died.
Ọmọ rẹ̀ kàn kú lójijì.
And it was a surprise to Elijah.
Ó sì ẹ̀gán tí ó ya Elijah lẹ́nu.
Because God never told Elijah that was going to happen.
Torí pé Ọlọ́run ò sọ fún Elijah pé eléyìí yóò ṣẹlẹ̀.
Ẹ mọ̀ pé nǹkan míì máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ lómi ni èmi àtọ́lọ́ òjọ sọ, Elijah àtọ́lọ́ náà òjọ sọ.
Sometimes some things will happen and people will say that, ah, I didn't have this, God didn't tell me this.
The same thing way God did not tell Elijah.
It's always a day at a time.
Ó jẹ́ pé ìrìn ìgbàjò ìgbàgbọ́ ojoojúmọ́.
Àwa Christian mi, tá a bá fẹ́ mọ̀ bóyá wà nínú ìfẹ́ Ọlọ́run yìí, tá a máa ń béèrè fún ni pé, ah, Ọlọ́run máa ń fi nǹkan hàn mí. Ó máa ń fi tí ó ṣẹlẹ̀ hàn mí.
Some Christians, what they normally say that when they are in the will of God, they say that God will show them what is going to happen.
Ìyẹn mo fi máa mọ̀ pé mo wà nínú ìfẹ́ Ọlọ́run. Ṣé ẹ lè rí mú mi? Mo yín mú sí yín. Torí pé àwọn tó bọ́ Ọlọ́run rìn inú Bíbélì,
Because those that walk with God in the Bible, many of them don't know what is going to happen next.
ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ tí ó ṣẹlẹ̀ next. They were just walking with God day by day, and God was using them in a great and mighty way.
Ọlọ́run rìn lójoojúmọ́, Ọlọ́run sì ń lò wọ́n ní ọ̀nà ìyanu.
They didn't know.
Wọn ò mọ̀.
Elijah did. At least in this passage of scripture, three things happened that Elijah didn't know what was going to happen the next day.
Ní ẹsẹ̀ bẹ́ẹ̀ tí a kà yìí o, ó ṣẹlẹ̀ ó kéré tẹ́lẹ̀ mẹ́ta tí Elijah ò mọ̀ nǹkan tí yóò ṣẹlẹ̀.
We could see the droughts,
A rí bí ìyàn ṣe mú,
the drought of Brook Cherith.
bí odò Chẹ́rìtì bí ó ṣe gbẹ.
We saw on this case, we could see the widow's child dying.
A rí bí ọmọ opó yìí náà bí ó ṣe kú.
I could see that the will of God is a prayer-filled place.
Wọ́n á rí i pé ibi ìfẹ́ Ọlọ́run ó jẹ́ ibi tí ó kún fún àdúrà.
Being a prayer-filled place means it's a place of soul searching prayer.
Ó túmọ̀ sí pé ibi tá a ti ń wá ọkàn Ọlọ́run nínú àdúrà ní gbogbo ìgbà.
So many times we have to just get together and ask God, "God, please."
Lọ́pọ̀lọpọ̀ ìgbà á ní láti kóra papọ̀ láti lè wá ojú Olúwa pé Olúwa jọ̀wọ́.
In that verse 20, I see Elijah.
Ní ẹsẹ̀ 20 yìí, mo rí bí Elijah.
The Bible says, "And he cried unto the Lord and said, O Lord my God, hast thou also brought evil upon the widow with whom I sojourn by slaying her son?" Ṣé ẹ mọ̀ pé tí pásítọ̀ kan bá sọ báyẹn lónìí, wọ́n ní pé àwọn ilé òní wọn lẹ́mìí Ọlọ́run.
You know, when some pastors say that today, they will say that they don't have the spirit of God.
Ṣé lè mọ ohun tó ń sọ báyìí?
You won't even know what he's saying at all.
Báwo lè ṣe ṣẹlẹ̀ tẹ́yìn ò mọ̀ tẹ́lẹ̀ pé ráyé wòlíì?
How will this one happen without you knowing and you call yourself a prophet?
Elijah was asking God,
Elijah wá ń béèrè lọ́wọ́ Ọlọ́run.
"Why did you allow this to happen?
Kí ló tó ṣe gba eléyìí láyè?
Why?
Kí ló dé?
Did you decide to slay this woman that has been a blessing?"
Tó pinnu láti pa ọmọ ẹni tó ti jẹ́ ìbùkún fún mi?
If I'm going to analyse pé Olúwa, ẹ fẹ́ yẹ ó jẹ mí ni. Bí mo ṣe ń bá yín rìn tó, obìnrin tó tún wá ń tọ́jú mi, ẹ tún pa ọmọ rẹ̀.
Elijah will say, God, you want to suffer. The woman that is taking care of me, you slay his child. Slay her child.
Sometimes we get to search ourselves
Lọ́pọ̀lọpọ̀ a ní láti yẹ ara wa wò.
when the unexpected happens.
Nígbà tí nǹkan tá ò retí bá ṣẹlẹ̀.
Sometimes some of us are searching ourselves already.
Ọ̀pọ̀lọpọ̀ wa tiẹ̀ ti ń yẹ ara wa wò.
Olúwa, ṣé ibi tó yẹ kí n wà ní?
Lord, am I supposed to be here?
Ṣé mi ò ṣẹ̀ṣẹ̀ gbé báyìí?
Have I not taken the wrong step?
Kí ló dé tẹ́lẹ̀ ṣẹlẹ̀?
Why has this one happened?
Kí ló dé tí mi ò lọ síwájú?
Why am I not progressing?
Kí ló dé tọkọ mi wùwà báyìí? Kí ló dé tíyàwó mi wùwà báyìí?
Why is my husband behaving this way? Why is my wife behaving this way?
Kí ló dé táwọn ọmọ yìí rí báyìí?
Why are my children this way?
Mo dẹ̀ ń sìn yín o.
And I'm serving you.
Why did you allow this?
Kí ló tó ṣe gba eléyìí láyè?
Why am I not getting this right now?
Kí ló dé tí mi ò rí eléyìí gbà lákòókò yìí?
Because in the will of God, sometimes it's soul searching time.
Torí pé nínú ìfẹ́ Ọlọ́run, tó máa ń jẹ́ àkókò láti wá ojú Olúwa.
You need to get to ask yourself questions and still be able to say, you are still God no matter what it is.
A ní láti bi ara wa léèrè ká béèrè lọ́wọ́ ara wa. Láti lè sọ wípé ìwọ náà sì ni Ọlọ́run tí ò bá wù kó ṣẹlẹ̀.
Elijah asked God if he was the one that brought evil upon the widow's son.
Elijah béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé Ọlọ́run ló mú ibi wá sí ọ̀dọ̀ sórí ọmọ yẹn opó yìí?
Gladys, Gladys, do you know one thing?
Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan?
God brought that up so that Elijah could ask that question.
Ọlọ́run jẹ́ kí eléyìí kí ó ṣẹlẹ̀ kí Elijah kí ó lè béèrè béèrè.
You know, somebody used to say pé wọ́n ní kò dá, wọ́n ní kéèyàn máa sọ wípé kẹ́ ẹ máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé why?
When you are not supposed to be asking God why.
Pé yóò gbúdọ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run why? Ẹjọ́ ta ló mọ̀?
Who knows?
Ọwọ́ ta ni kí n ti béèrè why?
So where am I going to ask from?
Ẹ dá mi lóhùn. Ṣé ọwọ́ yín ni ti wá béèrè why?
So who should I ask? Should I ask from you?
Why tí mi ì ṣe lówó lọ́wọ́ tí mo sanwó nù?
Why is it I don't have enough money and I still lost some amount of money?
For some of you, some that pay your tithes, have you not asked why before?
Fún ọ̀pọ̀lọpọ̀ wa, tá a máa san ìdá mẹ́wàá wa. Ǹjẹ́ ẹ ti béèrè pé kí ló dé?
Olúwa, mo sì san ìdá mẹ́wàá mi o.
Lord, I pay my tithe.
Recently something happened.
Láìpẹ́ nǹkan kan ṣẹlẹ̀.
I needed to fix my inverter over and over.
Mo ní láti tún ẹ̀rọ tá a fi ń tanná nínú láti tún ṣe.
Over and over, over and over, over. And I'm spending almost several thousands of naira.
Ti ná ọ̀pọ̀lọpọ̀ owó.
And somebody promised that it was going to be fixed this time around.
Ẹnìkan tiẹ̀ tó wá ṣèlérí pé àlákòókò yìí kò ní yọnu mọ́.
Said, "I'm going to just take 15,000 naira."
Pé màá kí n ṣáà gba 15,000 ni.
So I paid 15,000 naira
Wọ́n á san 15,000.
and brought the inverter back and found out that the inverter wasn't working.
Wọ́n sì wá gbé kíni wá. A tún wá rí i pé kò tún ṣiṣẹ́ náà.
Pé ẹni yóò fix nǹkan kan.
That he didn't do anything.
Ẹ mọ tó kọ́kọ́ wá sọ́kàn mi.
You know what came to my mind?
Olúwa, mi ì mọ̀ miss ìdá mẹ́wàá oṣù.
Lord, I didn't miss this month's tithe.
Mo sì ń san ìdá mẹ́wàá lóṣù lóṣù.
I am paying my tithes every month.
Kí ló dé tẹ́ ẹ jẹ́ kí lè ṣẹlẹ̀?
Why is this one happening?
I ask question.
Mo béèrè béèrè.
And God doesn't owe me an answer.
Ọlọ́run ò sì jẹ mí ní ìdáhùn kankan.
You know that that's the truth about the will of God.
Ǹjẹ́ ẹ mọ ohun tó jẹ́ òótọ́ nípa ìfẹ́ Ọlọ́run?
He doesn't owe me any answer.
Kò jẹ wá ní ìdáhùn kankan.
He did not respond to Elijah.
Ìdáhùn kò fèsì fún Elijah sí ìbéèrè Elijah.
Ẹ wo verse 21.
Ṣùgbọ́n ẹsẹ̀ 21.
Elijah 20. Olúwa, kí ló dé tẹ́ ẹ pa ọmọ ẹ̀? Ah, ẹ mọ̀ pé òun ló ń tọ́jú mi ni.
Elijah was asking, "Why did you kill this one? Don't you know that this is the woman that is taking care of me?"
Mi ì fẹ́ bu Ọlọ́run wa kéré. Mo rí pé Ọlọ́run yín mú sí. Kí ló mọ̀? Ṣé wọ́n mọ̀ nǹkan kan ni? Ṣebí tí bá fi hàn náà ló mọ̀? Olúwa, why am I not having that? God said, "Don't worry.
Many times we God, Olúwa, kí ló ti mi ò lélẹ́yìí?
Just trust me.
Wọ́n sọ fún mi pé ṣáà gbà mí gbọ́.
What do you really know? I know better than you."
Mo mọ̀ jù ọ́ lọ, o mọ̀
And Elijah went, prayed more
Ó tún wá gbàdúrà sí i.
because it's also a place for sincere prayers.
Ó tún jẹ́ ibi tá a ti lè gbàdúrà ní tòótọ́.
It's a soul searching place for a place for sincere prayers.
Ó jẹ́ ibi tá a ti lè wá láti lè wá Tá a ti lè gbàdúrà ní tòótọ́.
You know, one thing about being in the will of God is that there's nothing that appeals to you any longer.
Nǹkan tó ní ṣe pẹ̀lú wà ní Ọlọ́run. Pé kò sí nǹkan kan tó lè tẹ́ wa lọ́rùn mọ́.
Whatever goes wrong, whatever goes right, is still all about who?
Ohun kan tó bá lọ Ohun tó bá lọ bó ṣe kí ó lọ àti nǹkan tó bá dàgbà kó lọ ní òdì nípa Ọlọ́run nìkan ni.
God. Ẹ̀yìn ìgbà yẹn ni ìyàwó mi lọ ra ọjà níbì kan tí wọ́n ṣírò owó yẹn, 8,000 àbí over ₦8,000, wọ́n ṣírò ẹ̀ mọ́jà, wọ́n sì kọjá délé.
It was It was
Àwọn wọ́n ṣẹ̀ wá ní, "Ah, ẹni yóò yọ owó ọjà yìí o."
That mommy went to buy something in the market.
Wọ́n wá ń pè é.
That they
Ṣe mọ̀ pé ó yẹ kéèyàn rò pé Olúwa ẹ ṣé. 8,000 plus nínú 15, half ẹ̀ tiẹ̀ ti kọ́kọ́ wọlé, ó pẹ́ tí máa tí ó san yòókù, àwọn tí wọ́n san yòókù.
8,000 naira has been refunded ₦15,000.
Ẹ bá wa rán wọn wá. No, the will of God is saying it's still God that has a way of refunding what was taken away.
Rárá o. Ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run sọ wípé Ọlọ́run ló ní ọ̀nà láti dá padà ní ìlọ́po ní ìkọ́kọ́ kúrò.
So I will still stay with God. I won't stay outside of His will.
Àwa tó dúró sí Ọlọ́run. Mi ò ní dúró kúrò nínú ìfẹ́ rẹ̀.
She returned the money.
Wọ́n rí i dájú pé wọ́n dá owó náà padà.
You want to hear the end of the story pé mo ti rówó yẹn padà, mi ì rí padà o. Mi ò tí ì rí 15,000 yẹn padà. But we always ask questions.
Ìgbà máa ń béèrè béèrè.
But when we don't understand, it's a place for sincere prayers.
Nígbà tí ò bá yé wa,
You pray more.
ó jẹ́ ibi tá a ti lè gbàdúrà ní tòótọ́, á tún gbàdúrà sí i.
Where could I go?
Ibo ni màá tún lọ?
Where could I go?
Ibo ni màá lọ?
Seeking a refuge for my soul. Mi ìmọ̀ yòókù mọ́. A friend in the way. Oh, where could I go but to the Lord? Where could I go?
Ibo la bá tún lọ?
Listen, until you get to that stage whereby whatever you pass through, you say, "I don't understand."
Àfi tá a bá dé ìpele yìí. Pé tó wù tá a bá máa Ló tẹ̀ jẹ́ pé kò yé wa.
You ask God why.
Àbí Ọlọ́run pé kí ló dé?
I'm in your will.
Mo wà nínú ìfẹ́ rẹ.
I'm doing the right thing.
Mo ń ṣe nǹkan tó tọ́.
I'm faithful to you.
Mo jẹ́ olóòótọ́ sí ọ.
I'm doing all I could.
Mo ń ṣe ohun tó yẹ kí n ṣe. Kí ló dé?
Why? I'm not into prostitution. I'm not into hookup.
ò sí àgbèrè.
I'm not into Yahoo.
Mi ò lọ sí Yahoo.
Why is it not working fine?
Kí ló dé tí kò ṣe wá lọ bó ṣe kí ó lọ?
No matter the question,
Irú ìbéèrè tí ò bá wù ká béèrè.
you still return back to God and say, "God, break this for me.
Padà sí ọ̀dọ̀ Ọlọ́run náà ni. Olúwa, mú eléyìí wá fún mi.
Break it for me.
Mi jẹ́ kí n rí jẹ́ kí n làlùyọ́nú eléyìí.
Turn things around."
Jẹ́ kí nǹkan kí ó yí padà fún mi.
That's the truth about someone in the will of God.
Òtítọ́ nípa ẹni tó wà ní òfin Ọlọ́run eléyìí.
Yeah, you say, if God doesn't make the way, there's no other way.
Tí Ọlọ́run ò bá lànà, kò sí ọ̀nà mìíràn.
And Elijah started praying.
Elijah wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà.
I could see that God didn't give any specific answer.
Mo rí pé Ọlọ́run ò tiẹ̀ fún ní ìdáhùn pàtó.
But we could see that Elijah continued to pray sincerely to the Lord to restore the soul of that child.
Elijah tún tẹ̀síwájú ní àdúrà láti lè rí pé ó dá ọkàn ọmọ náà padà.
Being in the will of God doesn't mean God will want you to depend on yourself,
Wípé ńgbà tá a bá wà ní òfin Ọlọ́run kò túmọ̀ sí pé Ọlọ́run kí agbára lé ara wa.
but rather want you to keep trusting Him.
Mo fẹ́ kí a máa gbà á gbọ́ ní gbogbo ìgbà.
The Bible says we should pray without ceasing.
Bíbélì sọ pé kí a máa gbàdúrà láì ṣàárẹ̀.
And in the will of God, there will also be a need for you to pray.
Nínú ìfẹ́ Ọlọ́run, ìdí yóò sì wá wà fún wa láti gbàdúrà.
Lastly, The will of God is a powerful place.
Tí ó gbẹ̀yìn. Ibi ìfẹ́ Ọlọ́run jẹ́ ibi tí ó lágbára.
I love being in the will of God because it's a place where those that have laughed at you will laugh with you.
Mo fẹ́ràn láti máa wà nínú ìfẹ́ Ọlọ́run. Torí pé ó jẹ́ ibi tí ní gbogbo ibi táwọn kan ti fi ọ́ ṣe yẹ̀yẹ́. Wọ́n wà tún bá ọ rẹ́rìn-ín.
They may be smiling and laughing and making fun of you.
Wọ́n lè máa fi ọ́ ṣe yẹ̀yẹ́ nísinsìnyí o.
They may be looking at you, look at his family, look at our family. Táwọn náà táwọn Christian náà nù. Ṣé tó bá jẹ́ Jésù wà, ṣé kò yẹ kó ti bùkún wọn? Ṣé orí ó lóun ò ṣe ránù, sọmọ nù, ó lóun ò ṣe yahoo wo. Àwọn ọmọ fi mọ́tò tẹ rẹ̀ sí ẹ lára ni. Àwọn lóun ò ṣàgbèrè, òun ò ṣe. Ìwọ tó ò ṣàgbèrè, kí ló fi sàn jù wá lọ? Ó lóun ò bá wọn ṣe.
What makes you better than us?
It may look that way, they may laugh at you now.
Ó lè rí bẹ́ẹ̀ lónìí, wọ́n lè fi ọ́ ṣe yẹ̀yẹ́ o.
But some of them don't need to die.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní láti kú.
They will laugh with you one day.
Ṣùgbọ́n wọn ò bá ọ rẹ́rìn lọ́jọ́ kan, wọn ò bá ọ yọ̀.
I could see that it is a place to enjoy God's answers to prayer.
Mo rí pé ibi tí ó jẹ́ pé ó wà láti máa gbádùn ìdáhùn àdúrà Ọlọ́run láti ọ̀dọ̀ Ọlọ́run.
In that verse 22, and the Bible says, "And the Lord heard the voice of who?"
Bíbélì sọ pé Olúwa sì gbọ́ ohùn ta ni o?
And the Lord heard the what?
Olúwa sì gbọ́ ohùn ta ni?
The voice of Elijah.
Ohùn Elijah.
A day is coming that what you are praying about, God will hear your voice
Ọjọ́ kan ń bọ̀ tó pé nǹkan tó ń gbàdúrà nípa rẹ̀, Ọlọ́run ó gbọ́ ohùn rẹ̀ tí yóò sì tó dá ọ lóhùn.
and answer you. It's a place to enjoy God's answers to prayers.
Ó jẹ́ ibi tí a ti ń rí ìdáhùn àdúrà.
And Elijah's answer to prayer came.
Ìdáhùn sí àdúrà Elijah sì wá.
If you are in the will of God, you can be glad that He hears and will respond to your prayers.
Tá a bá wà nínú ìfẹ́ Ọlọ́run, Inú rẹ̀ lè dùn pé lọ́jọ́ kan yóò dáhùn àdúrà rẹ̀.
In Jeremiah chapter 3, verse 3, the Bible says, "Call upon unto me, and I will answer thee, and shew thee great and mighty things which thou knowest not."
Jésù ké pè mí, èmi ó sì dá lóhùn.
God still answers prayers.
Ọlọ́run sì ń dáhùn àdúrà, ẹ dúró tì í.
Stay with Not is it only a place of answer prayer, it's also a place to enjoy great appreciation of your person.
Kì í ṣe ibi ìdáhùn àdúrà nìkan. Ó jẹ́ ibi láti gbádùn ìmọrírì ìwàláyé Ọlọ́run.
Some of you being sick, being in the will of God is, I'm not going to be appreciated.
Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ lóòpẹ́ wà ní ìfẹ́ Ọlọ́run pé àwọn èèyàn ò ní mọ rírì mi.
I'm not going to be known.
Àwọn èèyàn ò ní mọ̀ mí.
I'm not going to be a celebrity.
Àwọn èèyàn mi ní jẹ́ mi ní gbajúgbajà.
But being in the will of God, one day, God always work things out.
Ṣùgbọ́n wíwà nínú ìfẹ́ Ọlọ́run, ní ọjọ́ kan, Ọlọ́run máa ń jẹ́ kí nǹkan ó ṣiṣẹ́ papọ̀ fún rere.
There are people that even look down on you
Bí àwọn tó kí ó ti fojú tẹ́ńbẹ́lú rẹ gan, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wò ọ́ lókè.
will start to look up to you. I looked at this woman of Zarephath, this widow, in that verse 24.
Wọ́n wo opó Sáréfàtì ní ẹsẹ̀ ìkejì
She said, and the woman said to Elijah, can you read that with me?
Ẹ̀ka ilé ìpàdé.
And the woman said to Elijah, "Now by this I know that thou art what?
Ìwọ ṣe
A man of God, and that the word of the Lord in thy mouth is true."
Olúwa ẹnu rẹ òtítọ́ ni.
She has once said to him,
Ó ti fìgbà kan sọ fún un.
"Did you intentionally bring my sin to remembrance?"
Pé ǹjẹ́ ó kan lẹ̀ mọ́mọ́ jẹ́ kí ẹ̀ṣẹ̀ mi ó wá sí ìmúṣẹ, kí ló tó fi wá?
Why did you come around? So oúnjẹ tí widow woman yẹn rí jẹ kò tí mọ̀ pé man of God ni.
Even the daily daily meal that she's enjoying.
I'm just telling you, I mean, But ìgbà tí ìyanu mi tún ṣẹlẹ̀ lọ, ah, mo wá gbàgbọ́ báyìí nìsín.
The man has not testified he's a man of God. But when another miracle happened, I said, "Now I believe."
God knows how to honor his will in your life.
Ọlọ́run mọ̀ bí ó ṣe bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀ nínú ìgbésí ayé wa.
You don't need to change your plan.
A ní láti yí ìpinnu wa padà.
You don't need to go after others and say, "Now one mi lọ."
A ní láti máa lépa ọ̀nà tí ò yẹ kí á lépa.
Stay with him.
Ẹ jẹ́ á dúró tì í.
The time we are is a trying time
Àkókò tí a wà yóò jẹ́ àkókò tí ó nira lóòótọ́.
that wish to direct us outside of the will of God.
Tó fi jẹ́ pé yóò fẹ́ múra kúrò nínú ìfẹ́ Ọlọ́run.
There is no fulfillment outside of the will of God.
Ṣùgbọ́n kò sí ìmúṣẹ kúrò nínú ìfẹ́ Ọlọ́run.
Choose to do the will of God.
Ẹ jẹ́ kí á yàn láti ṣe ìfẹ́ Ọlọ́run.
Choose to stay in the will of God.
Kí á yàn láti dúró nínú ìfẹ́ Ọlọ́run.
It's a perfect place and you will enjoy God.
Ó jẹ́ ibi tí ó pé. A ó sì gbádùn Ọlọ́run.
Let's rise up on our feet.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
Maybe you are here this morning.
Bóyá o wà níbí lónìí.
You don't even know the God we talk about.
O ò tiẹ̀ mọ Ọlọ́run tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ gan.
Not to talk about living in His will.
Kí a máa sọ pé à ń gbé nínú ìfẹ́ rẹ̀.
You want to say, "Pastor, I don't know for sure if I'm going to heaven.
O fẹ́ sọ pé oníwàásù kò dá mi lójú pé tí n bá kú mò ń lọ sọ́run tó bí o tiẹ̀ mọ Ọlọ́run Ṣùgbọ́n mo fẹ́ mọ Ọlọ́run yìí o ṣe náwó rẹ̀ sókè.
When I die, I don't even know that God. I want to know if you want to know this morning, why don't you raise up your hands? I'm not sure if I'm to die this morning, I'm going to heaven.
Kò dá mi lójú pé tí n bá kú lónìí mò ń lọ sọ́run. Náwó rẹ̀ sókè.
I'm not sure if I'm to die. Every head bow, every eye closed.
Kò dá mi lójú, gbogbo ojú ìdìbò orí títẹ̀ bá.
That means we all do.
Ó túmọ̀ sí gbogbo wa la mọ̀.
Maybe you want to say, "God,
Bóyá o fẹ́ sọ pé Ọlọ́run,
help me.
ràn mí lọ́wọ́.
I've been tempted
A ti ń dán mi wò láti kúrò ní ìfẹ́ rẹ tí ó pé.
to leave your perfect will. I've been tempted to say, let me take another step."
A ti dán mi wò. Jẹ́ kí n mú ipa ọ̀nà mìíràn lọ.
Help me this morning.
Ràn mí lọ́wọ́ lówùúrọ̀ yìí.
Your word has helped me, and I want you to help me this morning.
Ọ̀rọ̀ rẹ ti tọ̀ mí wá, mo fẹ́ kí o ràn mí lọ́wọ́.
If that's your prayer, why don't you raise up your hands?
Tó bá jẹ́ pé lè ní àdúrà rẹ, ò ṣe nawọ́ sókè.
I've been tempted to say, Lord, this is tough.
A ti ń dán mi wò ó. Gbà ilé ìnira.
The pain is much.
Ìnira ẹ̀ pọ̀.
How can I be going through this?
Báwo máa ṣe máa la ilé ìkọjá?
Lord, help me.
Olúwa, ràn mí lọ́wọ́.
If that's your prayer, why don't you raise up your hands?
Tó bá jẹ́ pé eléyìí ni àdúrà rẹ, nawọ́ rẹ sókè.
I want to pray with you. I want to pray with you. If that's your prayer, why don't you raise up your hands?
Fẹ́ gbàdúrà pẹ̀lú yín. Ó ṣe nawọ́ rẹ sókè.
Every head bowed, every eyes closed.
Gbogbo orí tẹ̀tẹ̀ bá, gbogbo ojú ní dídì.
You want to say, you want to join your hands with others and say, Lord, I'm in your will.
Bóyá o fẹ́ nawọ́ rẹ sókè. O fẹ́ nawọ́ pé Olúwa, mo wà nínú ìfẹ́ rẹ.
But I've been praying.
Mo ti ń gbàdúrà.
It seems there's no answer to prayers.
Ó wá dẹ́gbẹ́ kò sí ìdáhùn sí àdúrà mi.
Lord, I need your help.
Olúwa, mo nílò ìrànlọ́wọ́ rẹ.
Hear my humble cry this morning.
Gbọ́ àdúrà mi lówùúrọ̀ yìí, Olúwa.
If you want to join your hands with them, you can this morning.
Tó bá fẹ́ darapọ̀ mọ́ wọn náà, nawọ́ sókè.
Lord, hear my humble cry.
Olúwa, gbọ́ àdúrà mi.
I've been praying on something.
Mo ti ń gbàdúrà lórí nǹkan kan báyìí.
I'm in your will. I need your help.
Mo wà nínú ìfẹ́ rẹ, mo nílò ìrànlọ́wọ́ rẹ.
You see those hands, Lord Jesus.
Olúwa, rí àwọn ọwọ́ wọ̀nyí tá a nà sókè fún ọ̀pọ̀lọpọ̀ ìdí.
They are raised up for different reasons. How much I pray, Lord God, that you will surprise them positively.
Amen.
That you will help us.
Amen.
That we will continually stay in your will.
Amen.
And that when the time comes, your will will be celebrated in our lives.
Amen.
Thank you for what you are going to do.
Thank you, Lord.
Be with us now, Lord God.
Amen.
For in Jesus' name we pray.
Amen.
Let's put our hands together.
Ẹ jẹ́ kí a jókòó.
Amen. Okay, we thank you for the message this morning. In response to that, we'll be singing Close to Thee as we head into the new week. Close to Thee. We'll be singing the first and the last stanzas. Close to Thee. Thou my everlasting portion, more than friend, all life to me. All along my pilgrim journey, Savior, let me walk close to thee, close to thee, close to thee, close to thee, close to thee. All along my pilgrim journey, Savior, let me. The last stanza. Lead me through the field of sorrows, bear me of life's fateful sea. Then the gate of life eternal may I enter, Lord, with thee, close to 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 thee. Then the gate of life eternal may I enter, Lord, with thee. Amen.